Èkìtì náà ń pè bí.
Today is what?
Today is 27.
Kábíyèsí rèé.
No.
26.
25.
No.
No.
26.
Mo fẹ́ mọ̀ bí ẹ mú date
Mo mú date pa. Today is 27.
Òòṣà rèé.
Ṣé 12?
Òòṣà gbogbo wọn rèé.
12 tí
Lórí bíríìjì yẹn ló ti
Today is 26 February 2025. Èkìtì náà ń pè bí, orí bíríìjì jẹ́ kó mọ̀ lélẹ̀.
Bẹ́ẹ̀ni, Bàbá Èkìtì rèé. Bàbá Èkìtì rèé.
Bàbá Èkìtì, baálẹ̀ gbogbo Èkìtì.
No be fake. Akọ́gun Èkìtì rèé.
Koiki Media.
Bí èrè. Bí èrè.
Sky is here.
Ṣe ríran. Ta ló rántí bíríìjì yẹn?
Jẹ́kọ́mọ̀ bridge. Jẹ́kọ́mọ̀ bridge.
Jẹ́kọ́mọ́ bridge.
Ó súnmọ́ bọ̀.
Jẹ́kọ́mọ́ bridge.
No going back ni o.
Yorùbá nation is coming back.
Going back.
No going back.
Full force.
Lágbára Elédùmarè.
Full force. Òòṣà títí wá rèé. Irun
Koiki Media nílùú Èkìtì.
Ọ̀yá, light, light, light.
Ta lélẹ̀? Ta lélẹ̀?
Èkìtì fada.
Ta ni?
Akọ́gun òòṣà. Pá olóyè nìyẹn.
Live and direct.
Yorùbá nation, no going back.
Èkìtì ló ń pè bíbà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kò lè wálé.
A máa gba ẹ̀tọ́ wa. The land belong to us.
Tó confirm.
No shaking.
No shaking.
No shaking, sir.
More than 100% no shaking.
No retreat.
Sir, mo wọ́.